Àyájọ́ àwọn èwe kò, ẹ jẹ́ kọ́mọdé kó wá. Ọmọ tó yọ̀ sí, ọmọ tó kẹ́, ọmọ tó rera. Kódà ọmọ tó yájọ́ sílẹ̀ fún bí èyí tó ń wáyé lọ́jọ́ 27 oṣù karùn-ún ọdọọdún yìí. Ẹ̀rí ìfẹ́ lọmọ jẹ́, èrè ayé ni wọ́n, ìní Olúwa ni wọ́n. Wọ́n ní ẹ jẹ́ kọ́mọdé kó wá o, kó wá o. Ibi ọ̀rọ̀ gbogbo mọ sí ni Yorùbá ṣe ń pè wọ́n lọ́mọ. Ọmọ ọmọ ọ̀sìn, ọmọ láfẹ́ ayé, ọmọ sunwọ̀n lọ́dẹ̀dẹ̀, ọmọ múlé yáárí. Bí wọ́n bá ń sọ pé omi àmù èèyàn kò ní tòrò, àdúrà ni o, èpè kọ́. Àdúrà pé onítọ̀hún yóò rọ́mọ máa bá a tọwọ́ bọ àmù rẹ̀ nígbà gbogbo ni wọ́n ń ṣe fún un. Ọmọ tí yóò máa lọ bu omi mu níbẹ̀ nígbà gbogbo tí omi ọ̀hún yóò sì máa rú ni wọ́n ń tọrọ pé kọ́lọ́hun tètè ṣe fún un lásìkò. Àmù tó bá ń tòrò kò lọ́wọ́ ọmọdé nínú ni. Ilé tí ò sọ́mọdé níbẹ̀ á dákẹ́ bí aginjù ìdákẹ́rọ́rọ́. Á jọ tẹni tó ń dá gbénú pálọ̀ bí ẹranko. Ta ló domi sílẹ̀ báyìí? Ta ló géjẹ nínú ẹja tí mo gbé sí kíṣìnì? Ṣé ẹ̀ ní wàá tún gbogbo orí tébù tẹ́ ẹ bàjẹ́ yìí ṣe ni? Ilé ọlọ́mọ nìyẹn. Ibẹ̀ lèèyàn ti ń gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Bí kò bá sí wọn lọ́dẹ̀dẹ̀, ta ni yóò balé jẹ́? Ta ni yóò domi sílẹ̀ tí kò ní túnlẹ̀ ibẹ̀ ṣe? Kò ṣeé mání lọmọ jẹ́. Ayọ̀ ìjìnlẹ̀ ní kéèyàn bí wọn lásìkò sì máa ń fúnni. Kẹ́ ẹ sì wá máa wò ó. Àsìkò tó lálàáfíà jù nínú ìgbésí ayé ẹ̀dá nígbà èwe. Ìgbà tí kò sí ìrònú tàbí àkóléyà kankan nìyẹn. Kí lọmọdé mọ̀? Kí lọmọdé ń rò ju kí wọ́n jẹun kí wọ́n ṣeré lọ? Àfàìdíjú làfàìsùn, oorun wọn kò nílé. Ibi tágbàlagbà ti ń ronú tí kò ní sùn tí yóò máa ka òkè àjà, ọmọdé ti ń hanrun ní tiwọn. Ẹ̀jẹ̀ ríru kò sí lọ́rọ̀ tiwọn. Ìrọ̀rùn ni gbogbo ẹ̀ bá dé nígbà tí wọn ò ní bíìlì tí wọn yóò sanwó rẹ̀ bó ti wù kó kéré tó. Ojúṣe òbí ni kó gbọ́ bùkátà lórí àwọn ọmọ t'Olúwa jogún fún un. Ẹ wò ó, ìgbà èwe dùn púpọ̀ jù. Ó kàn ṣe pé ìgbà tá a wà léwe lèwe dùn mọ́ ni. Ìbá ṣe pé èèyàn lè padà sígbà èwe ẹ̀ lẹ́ẹ̀kan sí i, ọ̀pọ̀ àgbà ni kò bá fọwọ́ aago sẹ́yìn. Wọ́n á fẹ́ padà sígbà inú mímọ́ bí ahẹ́mu táwọn ọmọdé ní ní tiwọn. Ìkẹ́ àti ayọ̀ ńlá lelédùmarè fọmọ ṣe fáwọn èèyàn. Kéèyàn rí àwòrán ara rẹ̀ lára ọmọ tó bí, á máa múní ẹni dùn jọjọ. Òbí tó bímọ sílẹ̀ tọ́mọ yè, tọ́mọ ṣe dáadáa, tó sì dàgbà lójú òbí kóbìí tó kú. Irú òbí bẹ́ẹ̀ kò kú gbé. Ọmọ wọn ní gbé wọn sin bọ́jọ́ bá dalẹ́ tán gbèrè. Béèyàn sì ṣàìbímọ náà nílé ayé yìí, ọmọ ni yóò sin ládélé ayé bá. Ṣùgbọ́n ìyàtọ̀ wà nínú ká rọ́mọ ẹni fẹ̀yìn sílẹ̀ fún àti kẹ́ni ẹlẹ́ni ó jogún ẹni. Ǹjẹ́ a fàsìkò yìí bẹ Olúwa Elédùmarè tó ń ṣẹ̀dá èèyàn, ọba tó mọ bọ́lẹ̀ ayọ̀ ṣe ń sọ nínú obìnrin, pé kó jọ̀wọ́ dá gbogbo èèyàn tó ń sunkún àìríbí lóhùn, kó jẹ́ kí wọ́n rọ́mọ rí gbẹ́jọ́ láyé. Olúwa wo ti àyájọ́ èwe òní, níwòyí àmọ́dún, káwọn náà rọ́mọ wọn gbẹ́jọ́, kí wọ́n rọ́mọ wọn pọ̀n sẹ́yìn, ká bá wọn jíjó ọmọ ọ̀yẹ̀yẹ̀ kúlúńbú. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn o, a kì í bá lé ayò láìkún. Ẹ wo ilé ayò, ẹ wo ọmọ, ọmọ dé tán o, lágbára Olúwa. Gbogbo abiyamọ tó ti bí, a kú àjọyọ̀ àwọn èwe wọ̀nyí, wọn ò ní dòkú mọ́ wa lọ́wọ́, a ò ní mọ sàárè ọmọ lágbára Olúwa. Èrè lọ́lọ́jà ń jẹ, èrè la ó jẹ lórí àwọn ọmọ wọ̀nyí, làálàá wa kò ní já sásán. Ẹ wá jẹ́ ká kọ́ wọn lóhun tó yẹ kí wọ́n mọ̀ bí wọ́n ṣe ń dàgbà. Ẹnu lásán kọ́ la fi ń ṣiṣẹ́ òbí o. Ọmọ ẹni lọ̀lẹ ẹni, ìyẹn ọmọ tá a fi òní tiwa tún ṣe ni, tá a fẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà tó yẹ kó tọ̀ nípa ẹ̀kọ́ ìwé tàbí iṣẹ́ ọwọ́ tàbí ọjà títà, tá a tún kọ́ nílànà Olúwa pẹ̀lú ọ̀nà tọ́mọ lè rìn tí kò ní kọsẹ̀ láyé. Nígbà náà lèèyàn ń rí èrè ọmọ jẹ lọ́jọ́ iwájú tàbí lọ́jọ́ ọ̀la. A ò sì wá mọ ọmọ tí ó sin ni o. Ẹ má fọmọ kan kẹ́kan. Kò sẹ́ni tó mórí ọlọ́lá nínú àwọn ọmọ wọ̀nyí bí wọ́n ti wà léwe òní. Ṣùgbọ́n kálukú ló ti kọ ohun tí yóò jẹ́ láyé, kádàrá kò sì ní lọ láìṣẹ lórí wọn. Rere làwọn ọmọ wa yóò ṣe lójú wa àti lẹ́yìn wa o. Àṣẹ Èdùmàrè. Ọmọ nìní Olúwa, ọmọ nínú èrè rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀fà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ náà lọmọdé rí ní ìwé mímọ́ wí. Bó sì ṣe rí gẹ́lẹ́ ló wí yẹn. Ọmọ làbá kẹ́, ọmọ làbá náwó lé lórí, nítorí ọmọ ẹni lọ̀lẹ ẹni. Ẹ̀yin èwe ìwòyí náà, bí wọ́n bá ń tọ́ yín kẹ́ ẹ gbọ́. Ọmọ tó rẹ́ni kọ́ òun, ńṣe ni kó gbẹ̀kọ́, kó gbórí dúró nígbà èwe, kó lè dàgbà tí yóò ní nǹkan àgbà, nítorí béèyàn dàgbà tí ò ní nǹkan àgbà, bí èwe là á rí o.
Ọmọ tólúwa bá ṣàánú ẹ̀, tó rílé òbí gidi tó ń tọ́jú ẹ̀ dé sí, kó yáa gbọ́ ìtọ́sọ́nà àwọn tó bí i. Àwọn ọmọ kan náà ṣáà wà nílé aláìlóbìí, tẹ́ni tó bí wọn ti gbé wọn jùnù ní kékeré. Wọn kò ṣẹ Olúwa o, kì í sì ṣe pé orí wọn burú. Wọn kò níkápá lórí ohun tó ṣẹlẹ̀ sí wọn ni. Ọmọ tó bá wá ríbi dé sí, tó ń rí ìkẹ́ òbí gbà lásìkò, ó gbọ́ tẹni tó bí i tó ń wá dáadáa fún un ni o. Àjọ̀dún ayọ̀ fáwọn èwe ìwòyí, a kí yín, ẹ kú ọdún. Kéwékéwé ò ní kó yín mọ́ wa lọ́wọ́. Àṣèyíṣẹ̀míì lálàáfíà ara, kẹ́ ẹ dàgbà kẹ́ ẹ ní nǹkan àgbà, kóbìí ó jèrè yín, kẹ́yìn náà rí èrè ara yín jẹ làdúrà wa o. Àṣẹ.